A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin tó jẹ́ pé wọ́n lè sọ èdè òyìnbó lẹ́nu mọ́ránmọ́rán nínú eré àgbéléwò wa. Ní orí ẹlẹ́ẹ̀kejìlá tí a ti fẹ́ bẹ̀rẹ̀, a ní Adéníyì Johnson, tí ẹlẹ́ẹ̀kọkànlá wa jẹ́ Babátúndé Adérìnóyè. Ní ẹlẹ́ẹ̀kẹwàá, a ní Dàmọ́lá Ọlátúnjí, tí ẹlẹ́ẹ̀kẹsàn-án wa sì jẹ́ Habeeb Alágbe. Ní ẹlẹ́ẹ̀kẹjọ, a ní Kúnlé Omiṣore. Ẹ ṣáà rántí àgbà òṣèré yìí tí wọ́n máa ń sọ èdè òyìnbó bí ẹni pé wọ́n bí wọn mọ́ ni. Ní ẹlẹ́ẹ̀keje, a ní Lánrè Adédiwúrà, tí ẹlẹ́ẹ̀kẹfà wa jẹ́ Ibrahim Chatta. Ní ẹlẹ́ẹ̀karùn-ún, a ní Lateef Adédìméjì. Ẹ ṣáà mọ̀ Lateef Adédìméjì tó bá ń sọ òyìnbó. Tí ẹlẹ́ẹ̀kẹrin wa jẹ́ Bọ́láńlé Nínálowó. Bọ́láńlé Nínálowó tiẹ̀ máa ń kópa nínú àwọn eré elédè òyìnbó dáadáa. Bọ́láńlé Nínálowó ní ẹlẹ́ẹ̀kẹrin wa. Tí ẹlẹ́ẹ̀kẹta wa jẹ́ Rótìmí Sàlámì. Ẹlẹ́ẹ̀kejì wa, a ní Fẹ́mi Adébáyọ̀. Ní alákọ̀ọ́kọ́ wa, a ní Múyìwá Adémọ́lá Authentic.